Àríbi pẹ́pẹ́yẹ gbọ́mọ pọ̀. Iṣẹ́ oko ṣe lára o, ó kọjá ọgbẹ́ orí. Òbó obìnrin kan kò lè ká rárá. Ọba tí ń pínre ayọ̀ fẹ́ nìkan.
Tèmi kọ́, tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́.
Ọba tí ń pínre ayọ̀ fẹ́ nìkan.
Tèmi kọ́, tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́.
Ó sọ lórí burúkú dolórí ire.
Tèmi kọ́, tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́.
Oníròbìnú jẹ́, ó sọ wọ́n dà láyọ̀.
Tèmi kọ́, tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́.
Dákun ṣàánú fún mi, sọ mí dà láyọ̀, mo tọrọ.
Àmì ńlá, Olúwa mi, àmì àṣẹ.
Oko tó dojú gbèsè, ó fi
Oko tó dojú gbèsè, ó fi
Oko tó dojú gbèsè.
Tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́.
Àrísítọ́ oko, ó fi fẹ́ lòmíràn.
Mi ò fẹ́ o, mi ò fẹ́, Ọlọ́run mi, mi ò fẹ́.
Ọba òkè, dákun gbà wọ́n ọkọ wa.
Àánú tó tẹ́ mi lọ́rùn ṣe bẹ́ẹ̀. Àmì ńlá, Olúwa mi, àmì àṣẹ.
Lọ́wọ́ ogun, ìṣẹ́jú 2.
Àmì ńlá, àmì ńlá, Olúwa mi, àmì àṣẹ.
Ògùn tó ń fàtẹ́gùn, ó fi fáwọn obìnrin kan.
Tó ń fàtẹ́gùn, ó fi fáwọn obìnrin kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn òkò tí máa ń fàtẹ́gùn.
Èyí ó dẹnu kọlẹ̀, ó fi fẹ́ lòmíràn.
Mi ò fẹ́, Ọlọ́run mi, mi ò fẹ́.
Má jókòó mi yóò relé dè mí o, ẹ̀bẹ̀ ni mo bẹ̀.
Oore lédè ní ẹ̀bẹ̀ ni mo bẹ̀.
Àmì ńlá, Olúwa mi, àmì àṣẹ.
Ọlọ́run tó ṣẹ̀dá òdò tó lọ́dọ́ tó ládó tó múre bọ̀ wálé.
Ọlọ́run tó ṣẹ̀dá òòrùn
Tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́.
Ló ṣẹ̀dá ìgbàrà òkè tó lọ gbẹ ẹ̀kọ́ nígbà òjò tó bá bára bọ̀.
Ọlọ́run mi, mi ò fẹ́.
Èdùmàrè tó dánmú rọ̀rọ̀ ló dá pẹlẹbẹ.
Ló dá pẹlẹbẹ.
Ṣàánú mi, Olódùmarè.
Ṣàánú mi Ọlọ́run, ọba tó dá múrọ̀rọ̀ tó dá pẹlẹbẹ. Ọlọ́run tó ṣàánú òjò tó lọ sí gbàrà òkè tó lọ gbẹ̀pọ̀. Òun ló ṣàánú èyí tó lọ sí gbàrà òkè ìgbàrà odò tó lọ
Ṣàánú fún mi, má jẹ́ kẹ́lẹ́pọ̀ mi yóò bọ́.
Kẹ́lẹ́pọ̀ mi ó bọ̀, má jẹ́ kẹ́pọ̀ mi ó bọ́ lọ́wọ́ mi, Olódùmarè.
Má jẹ́
Má jẹ́ pàdánù oko.
Ṣàánú fún mi o, má jẹ́ pọ̀ mi yóò bọ́.
Má jẹ́ kẹ́pọ̀ mi ó bọ́ o, má jẹ́ kẹ́lẹ́pọ̀ mi ó kú, má jẹ́ pàdánù oko orí mi, ẹlẹ́dàá mi, ṣàánú mi.
Yọ́nú sí mi, má jókòó mi ó dàpọ̀.
Má jẹ́ kókò mi ó dàpọ̀ tì lẹ́nu oko ọkọ.
Olúwa mi, àmì àṣẹ.
Ṣíjú àánú wò mí, má yọ̀rọ̀ oko lọ́rọ̀ mi. Ẹlẹ́dàá mi, ṣàánú mi.
Ṣíjú àánú
Má yọ̀rọ̀ oko lọ́rọ̀ mi títí wọ́n fi wọlé sùn.
Ọba tí ń pínre ayọ̀ fẹ́ nìkan.
Tèmi kọ́, tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́.
Ọba tí ń pínre ayọ̀ fẹ́ nìkan.
Tèmi kọ́, tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́.
Ọba tí ń pínre ayọ̀ fẹ́ nìkan.
Tèmi kọ́, tèmi kọ́, Ọlọ́run mi tèmi kọ́.
Pé àwọn èèyàn wà nílé, ẹ jẹ́ ká tún gbórin mi.
Akérèjayé arìnwòwò wọ òbò. Ejò tí ń ṣọ́ni tí kì í ṣẹ̀jẹ̀.
Okó nìyẹn.
Òkùnkùn kì í kùn kókó má rí náà òbò.
Bẹ́ẹ̀ ni o, òkùnkùn kì í kùn kí olóko má rí náà òbò.
Ìṣẹ̀dá bó bá sùn, èmi ni o máa rí.
Àkànní, bó bá ti sùn, èmi ni ó máa rí o.
Àìrí mi kò má lè sùn.
Àìrí mi ò gbúdọ̀ sùn.
Kò má lè sùn bí akọ pẹ́pẹ́yẹ.
Kò má lè sùn bí akọ pẹ́pẹ́yẹ. Ẹ jẹ́ parí orin àwọn ìyá tó ń bọ̀ yẹn
Òrìṣà tí ń òbò kan ò sí lẹ́yìn oko.
Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òògùn èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsìn. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsìn. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Ojú olóko làgbàdo tí ń gbó. Òbò mi lodó tó fi kọ ọ̀rọ̀ jọ. Òbò yìí lodó ló fi gba kókó. Òun lodó tó fi gba adé ọba. Èmi aya rere lọ́ọ̀dẹ ọkọ ò máa kúnjẹ lásìkò, máa tún pọ́kọ̀lé. Balẹ̀balẹ̀ máa kàtàn sókè. Máa finú ṣe.
Oyún máa ṣàbíyamọ, máa fọkọ lọ́mú, máa fọmú fọmọ, máa tọ́jú ilé, máa tọ́jú ẹbí. Èmi mo ṣẹ́gun sí èmi la jẹ́. Gbogbo iṣẹ́ o bá fọkọ rẹ̀ ṣe o, òbò èmi Àmínà ló máa jẹ́. Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsìn. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsìn. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Láìsí fọkànbalẹ̀ kò sí lọ síwájú, láìsí inú dídùn oko ò lè gbérí. Máa tọkọ lẹ́yìn láti ṣàṣeyege, ẹ̀rù ò bà mí ò mi ò yọ sọ. Oko ọkọ lè jù máa lo gírísì, ogun bí ìtẹ̀sí mi ò ṣojú rí. Máa tọkọ lẹ́yìn láti kéré oko, máa tọkọ lẹ́yìn láti kéré oko. Ṣé kò yẹ kí n jèrè ọkọ o? Iṣẹ́ oko ṣe òbò ní fi ń sìn. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe èmi Àmínà ló máa jẹ́.
Gbogbo iṣẹ́ oko rẹ bá ti ṣe òwò èmi Yínká la máa jẹ́. Wọ́n má fẹnu ara ẹ sọ tiẹ̀. Hey. Mo kọ́lé sí London.
Mo ralé sí London, Ilé Amẹ́ríkà, Mo ralé sí Dubai, Ilé ní Canada, Mo ralé sí Naija, Mo rọkọ̀ bọ̀gìnì, Òfurufú, Ọkọ̀ ojú omi, Mo lówó lọ́wọ́ bí ṣẹ̀kẹ̀rẹ̀, Mo kọ́lé
Òbò mi lájẹ́. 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 Òbò mi lájẹ́.
Bá ti lọ kọ́lé sábúlé, Oko ẹ bá jẹ́ kọ́lé, òbò mi á ṣiṣẹ́.
sábúlé, Mo kọ́lé pẹ̀lú kọ́lẹ̀,
Tó bá wá kú lọ, mi ò lè bẹ́ẹ̀ kú.
Mo ralé sí London, Ilé Amẹ́ríkà, Mo ralé sí Dubai, Ilé ní Canada, Mo ralé ralẹ̀ sí Naija, Mo rọkọ̀ bọ̀gìnì, Mo rọkọ̀ òfurufú, Ọkọ̀ ojú omi, Mo lówó lọ́wọ́ bí ṣẹ̀kẹ̀rẹ̀, Mo bá lọ kọ́lé sábúlé, Mo kọ́lé pẹ̀lú kọ́lẹ̀, Mo bá wá kú lọ, Mo ralé sí London, Ilé Amẹ́ríkà, Mo ralé sí Dubai.
Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́. Òbò mi Òbò mi lájẹ́. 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 Mo yọ̀ǹda. Òbò mi á ṣiṣẹ́. Mi ò lè bá ọ kú. Òbò mi lájẹ́. Òbò mi lájẹ́.
Bó o bá ra lé sí London, òbò mi lá jẹ́. Bó o ra lé sí Dubai, òbò mi lá jẹ́. Bó o rọkọ̀ ojú omi, òbò lómi lá jẹ́. Bó o bá lọ kọ́lé sábúlé, mo yọ̀ǹda. Bó kó ẹ bá dẹnu kọlẹ̀, òbò tèmi á ṣiṣẹ́. Bó bá wá ń kú lọ, mi ò lè bẹ́ẹ̀ kú. Ẹ jẹ́ kí wá play kíní wa, anthem wa. So tá a bá ti play anthem wa, á kọ̀ bẹ̀rẹ̀ ni. Ibi tó máa ti jẹ́wọ́ òbò lélẹ̀, jẹ́wọ́ oko tó máa ṣàdúrà fún ẹ.
Àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹun? Ẹnu. Kí la fi ń ríran? Ojú. Kí la fi ń tukọ̀? Ìjẹni. Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́?
Owó ní.
Kí ló ń bẹ lábẹ́ akọ?
Oko.
Kí ló mú
Kí ló wá mú wá kòkò lójú ara?
Kí ló mú wa kókó ní kíní?
Àbòsí ni.
Kí ló mú wa kòbò lójú ara?
Àbòsí ni.
Kí ló mú wa kókó ní kíní?
Ẹ̀tàn ni.
Alábòsí ń kòbò lójú ara.
Ó yá, jẹ́wọ́ òbò ẹ̀.
Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì, amóye ikú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀, amúniṣìwí, amúnirẹ̀ rí láì jẹ́ tẹ́tẹ́, bókó bá yọ̀ọ̀dà tó ń forí jánu, oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kan ni. Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Ẹyẹ kókó ní kìíní, oko lóko ń jẹ́. Okòrè o ọba ọmọ, alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà ó ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mí.
Ọlọ́run máa yọ kó lọ́rọ̀
Olóòtú fàbẹ́ mọ́ ṣílá, amóríyá àmàràyá oko ṣe kíní oko ń jẹ́ ìtura ní fọ́mọ.
Tó ń báwo èèyàn inú náà àìsí ìbẹ̀rẹ̀ ṣó rárá, ẹ máa wà àwọn èèyàn tó ti wọlé. Ébà gbàgà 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 gbàgà.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgbà gbàgbà gbàgbà. Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jambala ìjùbù ìjùbù jambala.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jambala
Olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, olùdá ọmú. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè. Ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè. Ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ní èní yìí, mo máa ṣí fóònù lẹ̀. Mi ò body shame èèyàn, but ẹ jẹ́ ká sọ reality ní pípa sísanra, pé tí ọkùnrin bá sanra, tí obìnrin bá sanra, ní àti do ìra wọn, wàhálà tó máa wà ń bẹ̀. Ẹni tó fẹ́ kí n sọ̀rọ̀ yìí, ọkùnrin kan ló fi ohùn kan ránṣẹ́ sí mi lénìí. Mo máa play ohùn yẹn, number one. Number two, ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ mi, good luck to you. Mo tiẹ̀ máa ráwọn èèyàn kan níta gan tó máa mọ̀ mí, àwọn máa gbé ṣódà, wọn á gbójú sókè, wọn máa ṣe bẹ́ẹ̀ nípa àwọn ò mọ̀. Mi ò rí èèyàn kankan. Kódà kí n máa bẹ́ẹ̀ ṣiṣẹ́, ká máa bẹ́ẹ̀ ṣiṣẹ́, kò ṣe bẹ́ẹ̀ ni pé ò mọ̀. I'm not seeing you. Mo lè pretend nítorí pé mo mọ̀ pé bóyá ọ̀nà jẹ́ mi, à ń ṣiṣẹ́ kinní kan, but tí bá ti jáde ńbẹ̀ yẹn, ó yá wèrè, mi ìfẹ́ rí ẹ. Ó lè kí mi títì gan kí n má dẹ lóhùn. Mo sán lórí débẹ̀. Wo, mo wà sufficient fúnra mi bàjẹ́. Ọlọ́run dẹ̀ dúró fún mi. But òótọ́ ni máa sọ. Ẹ gbọ́ nǹkan tí ọkùnrin yìí sọ nínú voice note yìí. Mo dẹ̀ mọ̀ pé kò ń ṣe ìyàwó ọkùnrin yìí nìkan ló ń feel bẹ́ẹ̀. Ó máa rí ẹ̀kọ́bìnrin tó sọ pé òun like mi, torí àfọbìnrin tó bá fẹ́ òótọ́, àwọn obìnrin tó bá fẹ́ jókòó nílé ọkọ, àwọn obìnrin tí wọn ò bá tanra wọn náà máa nífẹ̀ẹ́ mi. Àwọn obìnrin tó ṣì live nínú kukuland. Ok, ẹ wo obìnrin kan sí, ó ya passport ọkọ ẹ̀ ní airport. Tí ọkọ bá gbé gbà tí fún, ṣé kò deserve ìgbà tí? Tí bá sọ̀rọ̀ yẹn wá ní no matter nǹkan tóbìnrin lè ṣe, òun ló mú ọ̀rọ̀ yìí wá. Ọkùnrin máa play voice note ẹ̀, máa tún wá sọ wàhálà tó wà nínú pé tí ọkùnrin bá ti sọ fún ẹ wípé lọ lọ, ó ti sanra jù, lọ reduce. Tí ọkùnrin bá ti ń sọ, ẹ rí pé àwọn ọkùnrin tó máa ń sọ bẹ́ẹ̀ fún ìyàwó wọn jù, àwọn fúnra wọn máa ń sanra. Tí ọkùnrin bá sì sanra tó bá ń dó obìnrin, tọkùnrin bá sanra tó ń dó obìnrin tó kéré, ó sì máa gbádùn ẹ̀. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá ń sanra tó tún tí obìnrin sanra, obìnrin ló yẹ kó lọ reduce ọkùnrin, torí pé the only thing tọkùnrin máa rí bẹ̀ ni pé there's something tó máa ń pè ní buried okó. Okó ẹ̀ máa wà buried sínú ẹpọ̀n, sínú ara ẹ̀, torí tí ọkùnrin bá ti ń sanra, tí fúpà kíní ìsanra tó wà níbi abẹ́ ẹ̀kùn tó bá ti ń jáde, okó ọkùnrin máa máa sá wọlé ni. Wọ́n dẹ̀ máa ń pè ní dad bod. Wọ́n máa ń pe kinní yẹn náà ní dad bod. Tí ọkùnrin bá ti ń sanra, okó ẹ̀ máa máa sá wọlé. But tí ọkùnrin bá ti ń sọ fún ìwọ obìnrin pé lọ reduce, kò sí ọkùnrin tó sanra láyé tó ń dó obìnrin tó sanra tí kò jẹ́ pé inú ìnira, inú pain ló wà. Ó kàn lè máa ṣe fóbìnrin yẹn láti máa fulfill responsibility as ọkùnrin. Tí ọkùnrin bá wá sọ fún ìwọ ìyàwó pé mo ní kó lọ reduce the weight ẹ, mo ló ti tóbi jù, lọ reduce weight ẹ, kó ṣe pé bóyá ó ń body shame ẹ. Máa sọ wàhálà tó wà nínú wípé kọkùnrin sanra kó máa dó obìnrin tó sanra. Ọkùnrin lè sanra kóbìnrin yẹn kéré, kó tó kó slim. Obìnrin lè sanra kí ọkùnrin kó slim. Tóbìnrin bá tiẹ̀ lómi lára, tọkùnrin bá slim, ṣe ọ̀pá àwọn ọkùnrin tó slim, okó wọn máa ń gùn. Okó wọn lè má tóbi bẹ́ẹ̀, okó wọn máa gùn. So gbogbo ibi tí ọ̀rá ti kún, gbogbo ibi fúpà yẹn, okó á lè wọbẹ̀. Inú ọ̀rá, inú òbò yẹn á grip okó tó ti yẹ yín. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá sanra, tí obìnrin náà sanra, wàhálà tó tó láyé yìí ò sí. Mo máa play voice note kan fún yín. Èmi ò ní pé kẹ́ nífẹ̀ẹ́ mi o. Òtítọ́ ló máa lékè irọ́. Pàápàá ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ fẹ́ràn mi, àtẹ̀yin tẹ́ ẹ̀ rí mi níta, tẹ́ ẹ̀ ń pretend pé ẹ̀ mọ̀ mi, èmi ò gbéṣẹ́ ràn yín, mi ò rán yín anything. Mò ń jáde, mò ń lọ fún holiday sìn. Làfúnkì oní pẹ́pẹ́yẹ sọnù tí mò ń pè yẹn, ó wọ́ mi ní ifá. Òun àti dọ́tà mi ń sọ̀rọ̀, àwọn àti dọ́tà mi ń sọ̀rọ̀ ń jẹ̀ta. Wọn ni just leave her to me, torí dọ́tà mi ń sọ fún wọn pé kó jọ kó bá wọn mú màmá àwọn kìnnìkan kìnnìkan, torí mi ò ń lọ sẹ́niwẹ̀. Ìyẹn just leave her. Ìyẹn ó kápá mi dáadáa. Ìyẹn ó máa mo ní Làfúnkì, èmi àti yín là ń lọ. Ó ní no, gbogbo wa, we are going as a group. Ẹ kìnnìkan kìnnìkan, it's time for you to mix. You don't want to mix. Ọ̀rọ̀ ẹ ti sú mi, o ò fẹ́ mix, o ò fẹ́ ṣe kìnnìkan bọ́lọ̀, torí mi ò fẹ́ wàhálà, torí mo sán lórí gidi. Tó bá fún mi, màá fún ẹ jẹ padà. Mo lè wà níbi tí mi ti lè sọ̀rọ̀, mo lè wà níbi tí mi ti lè sọ̀rọ̀, bóyá wà nínú ibi iṣẹ́, anything. Tí n bá rí ẹ níta ló máa mọ̀ pé mo ya mo sán lórí. Mo lè rí ẹ kí n ṣe bẹ́ẹ̀ ni pé mi ò tiẹ̀ rí ẹ. Mo lè rí ẹ kó má ju ìtọ́rọ́ lójú mi. Bẹ́ẹ̀ ṣe rí side mi yìí, the good side mi ni kẹ́ máa rí. Mo máa play voice note yẹn. Mi ní kóbìnrin like mi. Ẹ máa wá rí i pé N tí mò ń sọ fún yín lẹ́yìn obìnrin, ẹ gbà kam. Tó o bá fẹ́ kókó ọkọ kú, tó o bá ti tóbi nínú ilé, tí ọkọ ẹ náà ti tóbi, tó ti sọ fún ẹ pé lọ reduce, tó fìpò ń body shame ẹ, ó ti tóbi nínú ilé, ọkọ ẹ tóbi, kò mọ̀ pé right off ní bùkátà number one. Àti ọkùnrin yẹn ò bá káràmásìkì kó wá ọ̀nà àti ọ̀rọ̀ kan ṣe dáa rẹ̀, okú ẹ̀ máa kú pátápátá ni. Ẹ jẹ́ n play voice note yìí fún yín ká tó bẹ̀rẹ̀, ká tó máa bọ̀rọ̀ lọ. Mo máa open line ká àwọn ọkùnrin ló ní show lẹ́nìí, kẹ wá gbọ́ nǹkan tí àwọn ọkùnrin tó ní obìnrin tó sanra, kẹ gbọ́ nǹkan tí wọ́n ń go through nígbà tí wọ́n bá fẹ́ dóbò. Ẹ jẹ́ n play voice note yìí fún yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, sanra tún yàtọ̀ sí sísanra o. Ń bọ̀.
Hello, good evening. Sister Yinka TNT. I've been putting call to you severally. I want to believe that for prayer of work and the likes, you have not been able to, you have not been able to, you have not been able to pick my call.
Fẹ́ kẹ́ ẹ gbọ́ voice note yìí dáadáa o.
So I have decided to make this voice note. I'm going through some difficulties in my marriage.
Ẹ máa gbọ́ o, ẹ̀yin pastors, ẹ̀yin máa tẹ̀ tọ́ra yín, ẹ máa sòótọ́ fáwọn obìnrin yìí.
And most of the people who listen to your posts and videos and comments and discussion online, some just listened, some pick the one they wanted to pick, but where it touched their marriage, they quickly come out to condemn
Bẹ́ẹ̀ ni o. Wọn ò ní sọ. Á condemn Á káṣọ lé mi lórí.
such submissions. Let me say this in the area of what you have previously counseled.
Ó sán lórí gan.
You said tí ọkùnrin àtobìnrin bá ti pẹ́ ńlé, tí marriage ń lọ bí 27, 30 years, òbó obìnrin ẹyọ kan máa ń pa okó.
100%. Mo tútù sọ, tí ọkùnrin àti obìnrin bá ti pẹ́ nílé nínú marriage, òbò obìnrin yẹn yàtọ̀ sí ọkùnrin tó ti dàgbà, tó ti dé age kan tẹ́ pé òun gan mọ̀ pé okó òun ti ń shrink, ẹ̀pọ̀ òun ti ń já wálẹ̀. Òbò obìnrin ẹyọ kan máa máa pa okó ẹ̀. Okó ọkùnrin yẹn ò ní ṣiṣẹ́ tààrà mọ́. Now, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, mélòó ló ń bọ́ra lẹ̀ lójú ọkọ yín tí ọmú yín àti òbó yín sì ń ṣàkọ̀kọ̀, tó jẹ́ pé tẹ bá bọ́ra lẹ̀ bẹ́ ṣe bọ́ra lẹ̀ ní ọjọ́ kìíní àná tí wọ́n ń gba yín mú, tó ń lé yín mú káàkiri nínú pálọ̀, mélòó nínú yín lẹ́yìn ọmọ méjì, lẹ́yìn 5 years in marriage, lẹ máa bọ́ra lẹ̀ tí ọkọ yín máa fi máa lé yín kiri? Tó bá lé yín kiri, tó kó ẹ̀ bá lé, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé òbò tí wọ́n ń dóná gbé, bóyá wọ́n rántí ọmú ọmọ kan tó ṣẹ̀ tẹ̀ tán lánàá, bóyá wọ́n rántí ọmọ kan tó yẹ kí wọ́n dó tó escape wọn, narrow escape, bóyá wọ́n rántí ọmọ kan tó yẹ kó wọ́n dó tó ti promise tí ò wá wá, bóyá wọ́n rántí ọmọ kan tó gbé gbogbo fùrọ́lẹ̀, tó la òbò, tó fọwọ́ fẹ́ òbò ẹ̀ sílẹ̀ fún wọn. The moment tó bá ti rántí ọmọ ẹ̀, tẹ́yìn bá bọ́ra lẹ̀, oko wọn máa lé, ẹ máa rò pé ẹ̀yin náà oko wọn lè fún. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ kínní yìí lọ. Kò rí bẹ́ẹ̀.
I want to believe completely that story with you.
Ẹ máa gbọ́ o.
Ìjọ tí ìyàwó mi gbọ́ tó ní ká try obìnrin míì. Ah, it was a ranting of a wounded lion. Yínká kó máa sọ sọkúsọ kó ṣe wá.
Nǹkan tó bá ń sọ nìyẹn.
Òun ti sanra ràpàtà. Èmi náà ti sanra. Ó dẹ̀ mọ àwọn nọ́ọ̀sì. Táwọn nọ́ọ̀sì bá jẹun yóò tán, wọ́n máa sanra ràpàtà ràpàtà ni. Èmi náà ti tóbi. To make love láàárín àwa méjèèjì, ó máa ń le.
Ó máa nira.
Tí ọkùnrin bá ti sanra, tóbìnrin sanra, ah, wàhálà ni láti make love.
Ó máa nira.
And I try to tell her pé try and calm down. Kò gbọ́. Tí n bá ní abẹ̀rẹ̀ love making báyìí, kí n tó ṣe dáàrin, in most cases má ti sáré dà á.
Ó máa ti dá tọwọ́ ẹlẹ̀.
N bá dẹ̀ ní mo fẹ́ fagbára ṣé, ẹ̀mí mi máa fẹ́ bọ́. So kò ṣe bẹ́ẹ̀ appeal sí mi mọ́.
Màá sọ reason tẹ́mi máa ṣe fẹ́ bọ́, màá sọ fún yín.
Until I stepped out. Nígbà mo stepped out, mo rí a medium sized lady, well fulfilled, focused, and she's a bit successful in her business, because ẹ tí èèyàn bá ṣe ní Nàìjíríà tó kọ́lé méjì, opó dẹ̀ ni, kò lọ́kọ, ó dẹ̀ ń táwọn ọmọ mẹ́ta láìsí olùrànlọ́wọ́. Àdẹ̀mí ìtara tí n bá gbà mú báyìí, ah, máa bára wa lò dáadáa tí ọkàn máa balẹ̀, tóun náà máa gbádùn ẹ̀ dáadáa.
Because ìyẹn ò sanra. Òbú ẹ máa lè accept o.
On a regular basis là ń ṣe. In fact, tí n bá release tán, okó mi ò ní wálẹ̀.
Kò lè wálẹ̀.
Màá tún ṣe kejì, màá ṣe kẹta. Inú ẹ̀ ń dùn, inú tèmi náà ń dùn. Bí ìyá bá ti gbé wàhálà ẹ̀ dé pé mo lọ sọ́dọ̀ ẹ̀ tàbí mo ṣe wá tàbó mọ̀ pé mo jáde báyìí, ah, ó máa máa rant, á máa da lérú, á máa ṣe bí ẹni máa bá nǹkan jẹ́. Mo wá ń pàkíyèsí ẹ̀ sí wípé, ah, nǹkan tọmọbìnrin yìí ń sọ tó ní tọkùnrin àtobìnrin bá ti ń gbélé tó lò bí 30, 27 years, okó yẹn ò ní lè mọ́, ní the variety ká tó test ẹ̀.
Ẹ̀ ń tọra yín ni.
Ó fẹ́ lagi mọ́ mi lórí lọ́jọ́ tí mò ń sọ yìí.
Kò ní lè mọ̀. Ó tún wá lọ sanra.
Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o, ṣùgbọ́n gbogbo bó ṣe ń ṣe wàhálà tó mi rí tí ẹ ró.
Ó lè rí tiẹ̀ rò.
Ẹni tèmi focus tí mò ń gbádùn ni mò ń dúpẹ́ lọ́wọ́.
Náà ẹ jẹ́ n wá sọ fún yín, tí obìnrin bá sanra, tí ọkùnrin ò sanra, ọkùnrin sì lè ní agbára láti dó obìnrin yẹn, torí pé gbogbo àwọn nǹkan tó fún pọ̀ nínú òbò ẹ̀, okó ẹ̀ máa okó àwọn tí wọ́n máa ń tírìn yẹn, okó wọn máa ń sábà gùn. Ó lè má tóbi girth, ó lè má ní girth tó tóbi ọ, okó wọn máa ń gùn. Ṣó ti yé yín? Take irú àwọn ẹjọ́, mo ṣe example ni o, irú àwọn wọn, irú àwọn ta ló tínrín? Ẹ bá mi dárúkọ àwọn tó ga tí wọ́n tínrín nínú Nollywood yẹn. Okó wọn máa gùn. A máa ń rí kan nínú wọn gan tó máa pack okó ẹ̀, tó yẹ pé bó bá ṣe pack okó ẹ̀ gan, okó yẹn ní pack ẹ̀ níbi tó gùn dé, tó tóbi dé, okó yẹn sì máa ń shoot out àbí kó wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ máa mọ̀ pẹ̀lú àwọn yẹn máa lóko lọ́wọ́. Àwọn tó bá tínrín tí wọ́n ga, wọ́n máa lóko lọ́wọ́. But wọ́n irú wọn yẹn lè dó ẹni tó sanra. Reason tó ṣe lè dó ẹni tó sanra ni pé okó wọn máa rìnrìn àjò dáadáa nínú òbò yẹn, and gbogbo ọ̀rá tó fún, gbogbo fupa tó fún mọ́ inú fùrọ̀ ẹni tí wọ́n ń dó, á lè jẹ́ kó máa grip okó wọn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó máa ń like àwọn tó bá rí pẹlẹbẹ, nítorí bí obìnrin bá ṣe rí pẹlẹbẹ tó ga sí, bẹ́ẹ̀ lòbó ẹ ṣe máa jì sókè sí. Meanwhile, ẹni tó sanra tí òbò ẹ sọ̀kalẹ̀, tí ó bá ti wà rose, wọ́n ti tó ti touch ẹ̀, tára ẹ ti move, òbò á tún lọ, á tún jì sí. But ẹni tó sanra, ọkùnrin tó sanra, fupa ẹ máa cover, ó máa ó wà, penis ẹ máa wà buried sínú skin ẹ náà fi máa ń pè ní buried okó. Mi fẹ́ sọ òyìnbó ẹ̀, buried okó. Okó ẹ̀ máa wà buried sínú skin ẹ̀. Wọ́n tún máa ń pè ní dad pod, tó jẹ́ wípé tó bá wá ń dóbò ẹni tó ti sanra tẹ́lẹ̀ tẹ́ pé ẹ mọ̀ pé tí wọ́n bá ń sanra nígbà míì, tó bá ń ṣe bóyá òun gun staircase àbó òun rìn, wàá máa pant ni, wàá máa ṣe, ó tún wá ń dóbò. Exercise ní òbò lásán. Okó ẹ̀ ò kan bì kankan, okó ẹ̀ ò rìnrìn kankan, kò lọ síbì kankan, kò kúrò níbi ojú òbò yẹn, nítorí pé okó ọkùnrin tó sanra ti wà buried sínú skin, ó ti wà buried sínú kíní ẹ̀. So okó ẹ̀ ò rìnrìn òjò kankan. Bẹ́ẹ̀ ni pé èèyàn kàn mú jerrycan, èèyàn mú keg, àbí èèyàn mú cup, ó ń dó inú cup, ó kò lè gbádùn ẹ̀, kò lè gbádùn òbò. Tọkùnrin bá sanra, kò lè gbádùn òbò tó sanra. Ọkùnrin tó bá sanra, ó sì lè gbádùn òbò tí ń rí. Bó ìwọ tó bá jẹ́ obìnrin nínú ilé, ìjọ tó bá ti ń sanra, tí ọkọ ẹ̀ ò bá ti sanra, tọkọ ẹ̀ ò bá sanra, Ọkọ ẹ̀ sì lè máa manage ẹ̀ sì lè máa manage, á sì lè máa rìnrìn àjò òbò yẹn, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀rá á ti block gbogbo ibi tó yẹ, gbogbo wall òbò tó yẹ kí okó ti ṣeré, kó fill gbogbo àwọn mucosa inú òbò, gbogbo àwọn Bartholin gland tó máa da omi sínú òbò tí okó máa fill ẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé kò ní lè rìnrìn àjò yẹn dáadáa, but á sì mọ̀ pé òun sì ń ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ẹni tó sanra, okó ẹ̀ ò lè rìn débi tí wall òbò wà. Nígbà tó sanra, tí ọkùnrin náà sanra, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò? Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò? Gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ obìnrin tẹ́ ẹ̀ gbà tèmi, mo béèrè lọ́wọ́ yín lẹ́ni, bó o bá jẹ́ pé o lómi lára, tọkọ ẹ̀ ní omi lára, báwo ló ṣe fẹ́ kó survive? Ẹni tó lómi lára already, ó ti ní problem pẹ̀lú okó ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Kò sí nǹkan tẹ́nì kankan fẹ́ sọ fún mi. Ẹni tó ní omi lára already, tó ọkùnrin tó sanra already, àti dóbò ẹ̀ kò lè dóbò bí ẹni tó tínrín, torí àti thrust ẹ̀ lórí obìnrin gan wàhálà ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa sùn sílẹ̀, wọ́n máa fẹ́ kóbìnrin máa dó àwọn lórí òkè alátòkè. Otherwise, tí wọ́n bá dóbò lọ́wọ́, ẹ̀rù ìwọ tí wọ́n ń dó lọ́wọ́ gan máa bà ẹ́ tó bá fẹ́ gbádùn oko wọn, torí bọ́n ṣe máa breathe, torí fat yẹn, ibi tó ti cover gbogbo ibi tó yẹ, arteries wọn, gbogbo ibi tó yẹ kó free, kò lè free láti breathe dáadáa. Wọ́n tún wá ń dó ẹ, wọ́n wá ń dó ẹni tó sanra. Bí ọkùnrin bá sanra, tó ń dóbò tó sanra, ìyà ló fi ń jẹ okó ẹ̀, ìyà ló fi ń jẹ ara ẹ̀. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá tínrín tó ń dóbò tó sanra, àwọn fat, àwọn nǹkan kan yẹn, gbogbo àwọn bí ọmú, gbogbo, even gan tọkùnrin bá máa dóbò obìnrin tó sanra nígbà míì, torí òbò àwọn tó sanra, fùrọ̀ wọn, tẹ́ bá máa gba ẹ̀yìn wọlé, fùrọ̀ wọn máa ń papọ̀ mójú òbò wọn ni. Ẹ ń láti fẹ́ fùrọ̀ wọn sókè dáadáa báyìí kẹ́ tó kó sí. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ máa máa kókó bọ fùrọ̀ ni. So ẹ̀yìn májì kọkùnrin sanra, a máa fi ọwọ́ kó tó sanra, kó tó fọwọ́ gbé púpà tiẹ̀ sókè, kó tó fi okó ẹ̀ mọ ẹnu ọ̀nà ibi tó fẹ́ wọ̀ ní àti fùrọ̀. Ó gbékùn tiẹ̀ sókè báyìí, ó wá ń fi ọwọ́ kan. Ọwọ́ wo ló fẹ́ fi ya fùrọ̀ àtìdí? Ọwọ́ wo ló máa fi ya fùrọ̀ débi pé o máa fi mọ ojú òbò yàtọ̀ sí ojú fùrọ̀? So tí ọkọ ẹ bá ti sọ fún ẹ pé mo ní kó lọ reduce, mo ní o ti sanra jù, má sọ pé ṣèbẹ́yìn náà sanra, torí òun sì lè rí ibi tí ẹ wọ̀, òun sì lè rí ibi tí ẹ wọ̀. Ìwọ tó sanra, ojú òfùrọ̀ ẹ àtojú òbò ẹ ó máa fẹ́ papọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ tún wá sanra, ẹ wá firm. Mo ní àwọn màmá kan bọ́ ṣe sọ, àtẹ bá risky wọn, ó firm, ó dúró ńlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín sanra báyìí, ara yín jọ̀bọ̀jọ̀bọ̀ jọlọjọlọ báyìí ni. Gbogbo ikùn yẹn báyìí ó máa bọ́ sílẹ̀. Gbogbo apá di ibi ìfùrọ̀ yín, níbi itan yín, ó máa rí yánmá, ó máa rí jọ̀jọ̀lọ̀jọ̀lọ̀ sílẹ̀. Gbogbo labia majora àti labia minora, gbogbo ojú òbò yín, ojú òbò tó jẹ́ labia majora bí labia minora, ó tiẹ̀ lè sanra, ó lè wú pọ̀npọ̀. Ojú òbò ibi labia méjèèjì yẹn tó papọ̀ mójú òbò yẹn, ó lè wú, torí nígbà yẹn tí ọkùnrin bá ń dóbò, ibi tó wú lẹ́bi méjì yẹn tó bá ń fa okó, tí ọkùnrin bá rọra rí ibi mìíràn tó fi ń rí bí kinní yẹn ṣe ń fa okó, bí ìgbà tí ìgbín tẹnu mọ́ nǹkan tó ń gùn tó ṣe bẹ́ẹ̀. Tí ojú abẹ́ òbò obìnrin bá rí pọ̀npọ̀, ó sì dáa ju kí ikùn kó cover ibi ojú òbò. Tọkùnrin bá máa dóbò, á ṣe fọwọ́ kan fà á sókè báyìí. Ọkùnrin tó bá tún wá sanra, á máa du bó ṣe máa mú okó tiẹ̀ náà, bó máa ṣe fi wá ojú òbò. Tó bá jẹ́ pé ó fẹ́ do láti ẹ̀yìn, á máa wò bí ó ṣe ní kí okó bọ́nú fùrọ̀. So tọkùnrin bá ti ń sọ fún ẹ wípé lọ reduce weight ẹ, má rò pé bóyá ó ń body shame ẹ. Tó bá ti ń sọ fún ẹ wípé báwo ni mo ṣe fẹ́ gbégbà, lọ sí gym, má sọ fún wípé ìwọ náà lọ sí gym, torí tọkùnrin kékeré ni. The only thing ni pé penis ẹ máa wà buried, okó ẹ máa sá wọlé. Bẹ̀ tó bá rí ẹni tó tínrín adóbò, ẹni tó sanra ló máa jẹ́ problem fún, torí àti mọ ọ̀nà fùrọ̀ yàtọ̀ sí ojú òbò. Torí àti rìnrìn àjò òbò yẹn, okó yẹn ò lè débì kankan, kò lè kọjá ẹnu ọ̀nà òbò, kò tiẹ̀ lè débi tí G-spot wà. Àfi tó bá irú wọn, wọ́n máa fọ okó rin ojú òbò ni, wọ́n máa fọ okó rin ojú òbò. Irú wọn ló jẹ́ pé most of the time wọ́n máa lọ máa ṣe soapy nínú toilet, wọ́n á lọ máa ṣe soapy nínú toilet. Ṣé wàá rí nǹkan tí ọkùnrin yìí sọ wípé ìyàwó òun ó lè fi gbígbá mi lórí? Mo ní àwọn obìnrin tó pọ̀ bẹ́ẹ̀ tó lè ṣe é. Bọ̀ jẹ́ kí n sọ fún ẹ, tó o bá mọ̀ pé o nífẹ̀ẹ́ ọkùnrin ẹ, Tí ò tí ì wọ, ẹ mọ̀ pé mo describe nǹkan kan ní last time tí mò ń ṣe show, mo describe refractory period àti resolution period. Tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ ọkùnrin ẹ, tó fi jẹ́ pé tó bá dóbò lálákọ̀ọ́kọ́, ìsinmi ẹ̀ ò lè ju 15 minutes lọ, o ò lè ó dẹ̀, àti pé marriage tẹ́ ti wà for 6, 7 years, tọkùnrin ò tí ì dàgbà sínú marriage, báwo ló ṣe? Tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́, tó bá fẹ́ jẹ́ kó kú ẹ̀ kú, òbò kí ń kú, òbò kí ń gbó, olóbò ló máa ń gbó, ṣùgbọ́n okó máa ń kú. Ta làwọn tó ń pè mí báyìí? Group ṣé ẹ̀ ṣe èrè? Ṣé nǹkan ò ṣe yín? Òbò kí ń kú, òbò kí ń gbó, olóbò ló máa ń gbó, ṣùgbọ́n okó máa ń kú. Lára àwọn nǹkan òbò, màá sọ ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀. Lára àwọn nǹkan tó ń jẹ́ kí okó kú, age. Bóyá tí èèyàn bá ti dàgbà, kò dẹ́ ṣe pé ó máa kú pátápátá, strength ẹ máa reduce, wa ẹ ẹ activeness ẹ máa reduce, sensitivity ẹ máa reduce, kò ní kú pátápátá. Bẹ́ẹ̀ nǹkan tó lè pa okó pátápátá ni pé kókó má rí variety òbò, kó jẹ́ pé òbò pẹlẹbẹ ló ń dó lójoojúmọ́. Ó máa tó bá jẹ́ pé okó tó yẹ kó last, kí o kó jẹ́ pé nígbà tí ọkùnrin bá ti fẹ́ pé bí ah, mo ti mẹ́ni tó ń pè mí, mi lè gbé sí. Okó tó bá yẹ pé kó last, bóyá kó last bíi kó bẹ̀rẹ̀ sí ní rẹ̀ at the age of 55, tí ò bá ṣiṣẹ́ tó yẹ kó ṣe dáadáa, kó rí àwọn òbò ọlọ́mú kékeré, òbò ọlọ́mú ńlá, fùrọ̀ kékeré, fùrọ̀ ńlá, tó bá yẹ kó dé 55 kó tó kú, á ti bẹ̀rẹ̀ sí ní rẹ okó yẹn from age 39 to 40. Lára àwọn kó tó yára, nǹkan tó yára pa okó jù ni pé kó dúró lórí òbò kan. Ẹ gbàgbé lórí nǹkan tí àwọn pásítọ̀ sọ. Wòlíì mélòó, jíṣẹ́ mélòó ló ní òbò ẹyọ kan nínú Bíbélì? Òjíṣẹ́ mélòó? Lára nǹkan tó ń tètè pa okó, tí okó ò bá rí nǹkan tó yẹ kó rí, tí ò rí nǹkan kan, bó dẹ̀ ṣe work rèé, okó láti rí nǹkan tó yẹ pé tó bá ti rí báyìí, ó máa dàbí ó máa energize ẹ̀. Tó bá ti rí báyìí, ó máa sọjí. Okó dàbí nígbà tí èèyàn bá wà nínú ẹ̀mí, tí wọ́n bá ń kọrin ẹ̀mí mímọ́, tó máa ń sọ agbára jí lára èèyàn. Okó láti wà níbi tó jẹ́ wípé ó máa rí nǹkan tó máa sọ jí, tó máa jẹ́ kó jí dìde. Obìnrin mélòó ló wà nínú ilé tí tó òbú ẹ̀ sì ń jí okó ọkọ dìde? Ọ̀pọ̀lọpọ̀ àwọn okó tó ń dìde, wọ́n máa ń gbé nǹkan sórí níta ni tí okó wọn fi ń dìde. Okó tó bá ti di wípé ó wà níbì kan tí kò sí nǹkan tó ń sọ jí, tí kò sí nǹkan tó ń sọ jí, tó bá yẹ kó jẹ́ pé kó pé 55 kó tó máa rẹ̀ ẹ́, kò lè ju at the age of 49 á ti bẹ̀rẹ̀ sí ní máa rẹ̀ ẹ́. Mi sọ pé bẹ́ẹ̀ ni ó máa rí láéláé, mi sọ pé bẹ́ẹ̀ ló máa rí láéláé. Àwọn nǹkan tó ń pètè pa, tó máa ń tètè pa okó ni pé kókó má wà níbi tó surroundings, kó má máa rí nǹkan tó máa energize ẹ̀, kó má rí nǹkan kan tó máa jí dìde. Lára àwọn nǹkan tó ń jí okó dìde ni àwọn ọmú gidi wà, àwọn ọmú tó yẹ pé téèyàn bá rí, wàá mọ̀ pé bí agbára ṣe sọ̀kalẹ̀ ní yàrá òkè, ó máa sọ̀kalẹ̀. Lára àwọn okó tó ń jí, àwọn nǹkan tó ń jí, tó ń jẹ́ tó energize okó, kì í ṣe ẹlòmíì. O lè ní relationship years, kò mí pé ọkùnrin ò ní like ẹ bẹ́ẹ̀. Tó o bá fẹ́ kí okó ọkùnrin tètè kú, tó bá ti ń pé bíi 60, fine. Bẹ́ẹ̀ ọkùnrin tó sì wà in 30s, tí ò dẹ̀ tí ì dóbò dáadáa, tó o bá fẹ́ kí okó ẹ̀ tètè kú, ó láti ní nǹkan tó máa energize ẹ̀. Kò sí òbò kí ń kú, òbò dẹ̀ kí ń gbó, olóbò ló máa ń gbó. The only thing tó ń ṣẹlẹ̀ sóbò ni pé tóbò bá wọ menopause, bó ṣe ń wet tẹ́lẹ̀, kò dẹ̀ ní máa wet dáadáa mọ́, but yìí ò mean wípé kò ní ṣiṣẹ́. Iye òbò, kí òbò pé 80, okó á sì wọnú ẹ̀, á sì lanu, but ó máa okó máa tó stage kan, bó bá gbẹjọgbẹjọ, bó bá ṣe lò ó ló ṣe máa lè ṣiṣẹ́ fún ẹ. Tó kó ẹ bá wà níbi tẹ́ pé ó máa nǹkan máa energize all the time, ó ṣeé ṣe kó ní life, kó ní kí life span ẹ̀ kó tiẹ̀ tún lọ díẹ̀. Bẹ̀ tó bá wà níbi tẹ́ pé ó lè jáde o, àfòbòmí àfòbòmí nìkan ni o, kinní kan o, wàhálà kó yẹn ò lè last, kò ní pẹ́ tó máa rẹ̀ ẹ́. Dẹ̀ máa rò pé jẹ̀díjẹ̀dí ni. Ọlọ́run bá kò ń ṣe jẹ̀díjẹ̀dí, kò ń ṣe jẹ̀díjẹ̀dí. Òyìnbó tí wọ́n ti kọ́ sínú sáyẹ́nsì ti sọ pé if you don't use it, you will lose it. Ẹ̀yin ìyàwó ilé mélòó ló kó tẹ lè dó?
Mélòó ni? Kò sí bó ṣe lè múra tó, kò sí kó wọ gbogbo aṣọ ẹ tó bá yá. The only thing tó lè kógo já tí ò dẹ̀ ní ṣẹlẹ̀ ni pé bóyá tóbìnrin àtọkùnrin ò bá jọ gbé pọ̀, bí a tó ń gbé apart, but ìfẹ́ wà láàrin wọn, tó jẹ́ pé wọ́n lè má ríra ní 2 weeks, wọ́n lè má ríra in a month, ṣùgbọ́n wọ́n ń sọ̀rọ̀ dáadáa lórí phone. Every time ni wọ́n ń build anxiety yẹn, every time ni wọ́n wà anxious, every time ni wọ́n ń feel ara wọn láti mìíra wọn. Bẹ́ẹ̀ ọkùnrin àtobìnrin tó bá ti wà tí ò ti sí anxiety láàrin wọn mọ́, tí ò ti sí anxiety láàrin wọn mọ́, tí ò ti sí wípé ọkùnrin kò déédéé ronú ẹ, okó ẹ̀ dẹ̀ ń le, àbí o kò déédéé ronú ọkùnrin, ọkùnrin ló tiẹ̀ ṣírú lè wúlò fún. Tí ọkùnrin ò bá ti lè máa déédéé ronú ẹ kí okó ẹ máa le, kó mọ̀ pé okó yẹn ó ti due láti rí òbò míì. Ẹ lè má like mi o, ẹ lè, mi ò ní kẹ́ má like mi, àmì mi ò ní kẹ́ like mi, but tí ọkùnrin ò bá ti lè máa ronú ẹ gẹ́gẹ́ bí obìnrin, bóyá ẹ jọ ń gbé pọ̀, kò tiẹ̀ síbẹ̀ ṣe lè máa jọ gbé pọ̀ tí anxiety yẹn máa build láàrin yín, kò possible. Àrífín yẹn máa wọ àárín yín. Nǹkan tí ọkùnrin tẹ bá ti jọ ń gbé pọ̀, gbàgbé ẹ̀, ò lè sún ọkùnrin mọ́lẹ̀ kó má dókò míì dóbò míì, àfi tó bá ti dàgbà, tó ti wà in his 60s. Bọ̀ wípé ẹ jọ ń gbé pọ̀, tó o bá fẹ́ bayé okó yẹn jẹ́, tí ẹ anxiety ò bá ti build láàrin yín mọ́, tí tension láti dóra yín pé, "Ah, oh, mo fẹ́ do," kó délé báyìí kó sọ ẹ, gbàgbé ẹ̀, okó yẹn ò ní pẹ́ kó tó rìn, kó tó sọ̀kalẹ̀. Òun lẹ gbọ́ tí ọkùnrin yìí ń sọ, òun lẹ gbọ́ tí ọkùnrin sọ. Marriage of 20 something years tẹ́jíjọ́ wà pọ̀, kí ló fẹ́ energize oko? Tó o bá ṣọ́ra, oko yẹn, ayé oko yẹn máa bàjẹ́. Marriage of 10 years tẹ́jọ́ wà pọ̀, ayé oko yẹn máa bàjẹ́. Wàá fọwọ́ lọ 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 báyìí, kò ní le. Wàá gbé sẹ́nu, gbé sẹ́nu, kò ní le. Tó bá lè mọ́ ẹlẹ́nu, tó bá di pé kó wọ̀ bò báyìí, á máa dàbẹ́ ni pé ìmí à ní wọ́n ṣe tẹ̀ṣọ̀, wọ́n ṣe tẹ̀ṣọ̀. Àrífín òbò yẹn ti do, òbò yẹn ti di àrífín, ó ti da lárífín lójú oko. Gbogbo àwọn bàbá bàbá yìí, yàtọ̀ sí pé kí wọ́n lògùn, tó o bá ní àwọn ọmú, bóyá àwọn ọmú àwọn ọmọ tí wọ́n máa wọ pátá tó máa já ní fùrọ̀, tó o máa ronú lọ́pọ̀lá rẹ̀ wípé ṣé o lè fi okó rinú fùrọ̀ gba inú ibi tó já yẹn do. Àwọn ọmọ tó máa wọ pátá tó jẹ́ pé pátá yẹn, ojú abẹ́ òbò wọn ò ní ní cover, tó bá ti fẹ́ òbò sílẹ̀ báyìí, kó wọlé straight ni. Ìyàwó ilé mélòó ló lè wọrú pátá yẹn kó fojú òbò lẹ̀? Ìyàwó ilé mélòó ló lè wọ̀? Èmi gan ò lè wọ̀. Ìyàwó ilé mélòó ló lè wọ̀? Ìyàwó ilé mélòó ló lè wọ bra tó yẹ pé tó bá fẹ́ do, kò ní dípò bọ́ bra, á kọ̀ rọra tú hook ibi iwájú ibi tí ọmú wà ní? Ìyàwó ilé mélòó ló lè ṣe nǹkan tó wà crazy? Ìyàwó ilé mélòó ló lè máa jó níwájú ọkọ ẹ̀ pẹ̀lú pátá lásán, kó dẹ̀ mú ọwọ́ ọkọ ẹ̀ kó kìbọnú òbò ẹ̀ pé yá máa fọwọ́ ra mí lóbò bẹ́ẹ̀? Ìyàwó ló mélòó? Ó ní mo ṣe sọ wípé àwọn ibì kan wà tí ọkùnrin láti máa lọ tó o bá fẹ́. Ó dàbí ẹni tó fẹ́ lọ máa sáré fún Nàìjíríà. O ò lè lọ máa train ní àwọn small small stadium kó ló fẹ́ lọ wọ international level. Àwọn ibì kan wà tó jẹ́ pé ọkùnrin láti máa lọ bẹ́ẹ̀ ṣe exercise ẹsẹ̀, tẹ́ exercise ojú, tẹ́ exercise ara, kẹ́ ẹ má sanra. Àwọn ibì kan wà tó jẹ́ pé àwọn ọkùnrin tó sì wà ní age yẹn, wọ́n láti máa lọ láti lọ exercise oko wọn. Àwọn míì tó máa ń kọ́lé, tó máa ń níbi theatre room nínú ilé wọn tó ti lè host àwọn obìnrin púpọ̀, nǹkan kan, ẹ rò pé wọ́n ṣí èrè ní wọ́n ṣí èrè. Ṣẹ́rí kẹ́ exercise, kẹ́ fọwọ́ tẹ òbò, kẹ́ fọwọ́ tẹ̀, kẹ́ fọwọ́ mú ọmú, kẹ́ má tiẹ̀ dóbò lásán, àmọ́ kẹ́ tiẹ̀ exercise, kẹ́ ti fi wò pé ṣé life ṣì wà nínú okó mi? Ó yẹ kọkùnrin máa ṣe exercise yẹn pé ṣé life ṣì wà nínú okó mi? Báwo ló ṣe máa mọ̀ pé life ṣì wà nínú okó ẹ̀? Ó ní àwọn ibì kan tó máa lọ. Ó ò ní láti dóbò, wàá kọ̀ fọwọ́ tẹ̀, wàá gbẹ, wàá bó o bá tiẹ̀ gbẹ́nu sí, wàá fọwọ́ feel àwọn kókó tó wà nínú ọmú yẹn, bóyá kókó ṣì wà ń bẹ̀. Wàá compare pé ìyàwó mi dẹ̀kẹ̀rẹ́, ó ti fọmọ lọ́mú, kò sí kókó. Nígbà tí ọkùnrin bá wà tó jẹ́ pé ìyàwó tó jẹ́ pé kò sí kókó lọ́mú ẹ̀ nìkan ló ń tẹ̀, fùrọ̀ tó jẹ́ wípé fùrọ̀ gbẹ̀rẹ̀bí nìkan ló ń tẹ̀, báwo lẹ ṣe ní kókó ẹ̀ máa kù tán dẹ̀ jọ ń gbé 24/7? How is that possible? Tí ò ní ní nǹkan kan àbùlà, kò ní ní nǹkan tó máa fi là á àbùlà, kò ní lábùlà. Ẹ máa bá yí okó ẹ̀ jẹ́, ẹ máa rán okó ẹ̀ padà lọ síbi tó ti wá, ẹ máa jẹ́ kókó ẹ̀ ní stroke.
Okó ẹ̀ máa ní stroke, torí okó tó bá ti ní stroke, bó bá gbẹjọ́ gbẹjọ́, kò ní dìde. Bó bá dìde, tó bá di pé kó wọnú òbò, ó máa dẹnu kọlẹ̀, ó ti ní stroke nìyẹn. So báwo lẹ ṣe máa wà nínú ilé tẹ máa ní pé ọmú ẹ̀yin lóòótọ́ ọ̀dọ̀ ẹ̀ lẹ́wà tí wọ́n fi mú, tí ọmọ fi mu ọmú bẹ́ẹ̀, ọmú tí gbogbo ọmọ irú èmi sì tí mo fi foam pack ọmú mi ní kó má jáde, kó jáde, but ó máa ní age fúnra rẹ̀, tọkùnrin fúnra rẹ̀ máa padà wálé. Bẹ́ẹ̀ àwọn ọkùnrin, ìwọ tó o bá jẹ́yàwó ilé tí o sì wà, tí ọkọ ẹ̀ sì wà ní age tó jẹ́ wípé kò lè dé, torí ó máa ń kan wọ́n lára, ó máa ń kan ọkùnrin lára nígbà míì. Tó o bá jẹ́ kí tí ọkùnrin bá ti lose okó ẹ̀, tó wá dé stage kan, tó wá ń rí àwọn nǹkan kan tó yẹ kó ṣe tí ò lè ṣe, á máa kanra mọ́ ẹ. So má fi wípé faithfulness kọ́ ni pé kọkùnrin má dóbò ń ta. Ìyẹn ò ń ṣe cheating. Ìyẹn ò ń ṣe pé ìyá, you don't want to be faithful to me, I am faithful. Keep your faithfulness, keep your rubbish. Kẹ́gbẹ́ tẹ́tí tó ń tọra yín jẹ. It becomes cheating tí ọkùnrin bá abandon ẹ sílé, tí ò bá dú ẹ. That is when you can talk of cheating. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá sì ń ṣẹ̀tọ́ ẹ̀ tó ń dú ẹ nínú ilé, ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ́, tí ọkùnrin ò bá lọ dóbò ń ta, kò lè rí yín dó. Tí ò bá lọ dóbò ń ta. O ṣé o, me wey dey carry my odogu go club make e press strippers, God bless you. Tókùnrin ò bá lọ dóbò ń ta, kò lè dóyín. Ẹ máa ní mò ń kọ́ wọn kọ́ cheat, mò ń kọ́ wọn. Ta ló sọ pé cheating? Ta ló sọ pé cheating? Exercise okó, exercise ni, energizer ni láti recharge oko. Ìyẹn ò sí nínú. It becomes cheating tó bá di time tó fẹ́ jẹ́ pé kó du ẹ̀, tó abandon ẹ̀, tí ò du ẹ̀. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín tí ọkùnrin abandon, tí ò rí yín dó mọ́, nítorí wípé àwọn ọkùnrin yẹn wọn ò níbi tí wọ́n ti exercise oko wọn ni, nítorí àwọn ọkùnrin yẹn ti so relax. Ìmí inú yín, ẹ máa fi pé ẹ ń ṣe ọkùnrin, ẹ ní ṣèbí tọkọ ẹ bá balẹ̀ ló máa rántí sọ wípé òun fẹ́ lọ dóbò míì. Gbogbo ọkùnrin tó bá wà tí ò bá rántí láti lè play ọwọ́ ẹ̀ lórí ọmú tó tí ò tí kókó ẹ̀ ò tí ì fọ́ tán, tí ò rẹ́yè play ọwọ́ ẹ̀ lórí fùrọ̀ tó sì gbé, fùrọ̀ tó sì le díẹ̀, tó rọ̀ díẹ̀, tí ò ráyè play ọwọ́ ẹ̀ lórí òbò tó ní fat lẹ́gbẹ̀gbẹ́, àwọn ọkùnrin yẹn, ó ṣeé ṣe kó má gbádùn inú ilé yẹn gẹ́gẹ́ bí ìyàwó, torí kò ní pẹ́ tó máa fi abandon ẹ̀ sínú ilé. Ah. Kò ní pẹ́ tó máa fi abandon ẹ̀ sínú ilé, torí kò ní nǹkan kan ní archive ẹ̀ tó máa gbé sí láti do ẹ̀. Wàá kọ̀ rí pé òun ṣíralẹ̀, wàá máa obìnrin mi àlọ́ òun mọ́ra, òun bọ́ra níwájú ọkùnrin, kò fọwọ́kàn ẹ̀, kò lè fọwọ́kàn ẹ̀. Á dẹ̀ rí ìyàwó oníyàwó ń ta, okó ẹ̀ á dẹ̀ le, okó ẹ̀ máa le síyàwó oníyàwó. Àwọn ọkùnrin tẹ́ bá rí tí wọ́n ń rí ọmú mi tó ń fọwọ́ ṣe kinní yẹn, ẹ rí i pé wọn kì í sábà do ọmọ ọ̀dọ̀, wọn ò ní yọjú síbi ọ̀rẹ́ ẹ̀. Wọ́n á dẹ̀ máa do ẹ lóòrèkóòrè, torí pé wọ́n ní nǹkan tí wọ́n ń gbé sórí láti fi do ẹ. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tẹ́ ń gag, àwọn ọkùnrin tẹ́ ń ṣọ́ tẹ́ ní Yínká báyé wọn jẹ́, wọ́n á do ọ̀rẹ́ yín, wọ́n á do ọmọ ọ̀dọ̀ yín. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ọmọ yín obìnrin gan, tẹ́ ẹ̀ bá palẹ̀ mọ́ ẹ̀ ńlẹ̀, wọ́n á fi kó lọ, nítorí wípé ẹ jẹ́ kí wọ́n ṣe nǹkan ibi tí, torí pé ibi tí ò ti yẹ kókó wọn máa le lóko wọn máa ti máa le. Àwọn nǹkan tí ò yẹ kókó wọn máa le sí lóko wọn máa le sí. Imagine ọkùnrin tó ní ẹni tó yẹ pé ó lóbìnrin tó lè bá fọwọ́ pa orí ẹ̀, ó lóbìnrin tó lè lọ bá, tó máa mú okó ẹ̀, tá mú tẹpọ̀ntẹpọ̀n, tá fọwọ́ massage ẹ̀, ó lóbìnrin tó máa la lórí ọyàn, tó máa la lábẹ́, tó dẹ̀ máa gbé sórí, tó máa fi dú ẹ. Báwo lọmọ ọ̀dọ́ ṣe fẹ́ kọjá níwájú ẹ̀ tó máa rí wò? Because ó mọ̀ pé òun free, ó gag òun. Báwo ni ọ̀rẹ́ ẹ̀ ṣe fẹ́ kọjá? Gbogbo nǹkan tí irú ọkùnrin yẹn máa ṣe láti protect ẹ, láti má tójú ẹ mọ́lẹ̀, láti má jẹ́ kí orí dààmú ni. Bẹ́ẹ̀ ọkùnrin tẹ́ ẹ bá ti ń gag, ọkùnrin tẹ́ bá ti ní you are not faithful, ajá ni, bó ṣe ń ṣe báyìí bẹ́ẹ̀ náà ló ń ṣe bá ló ń ṣàwo, Olódùmarè ń gbọ́, wọ́n á dú ẹni tí ò yẹ kán dó mọ́ ẹ lára. Wàá mú ọ̀rẹ́ ẹ wálé, wàá lọ síbi iṣẹ́, wọ́n á dó ọ̀rẹ́ ẹ kó o tó dé. Ọlọ́run, wàá mú ọmọ ọ̀rẹ́ ẹ wálé, wọ́n á dú ọmọ ọ̀rẹ́ ẹ kó o tó dé, nítorí wípé wọ́n dàbí ọmọ tí ò jẹ, tí ò kí tí ò mú ice cream rí, tẹ́ wá mú wá sí London.
Tẹ bá gbé tub ice cream fún, á máa jẹ́ bí ẹni tí wọ́n ṣépè fún ni. Bọ́rọ̀ òun yẹn ṣe jẹ́ nìyẹn. Téèyàn kan bá tàn ẹ́ pé lẹ́yìn 5 years òbú ẹ̀ sì ń lé oko ọkọ, má tanra ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tí ọkọ yín sì ń wà active nínú ilé, ẹ lọ bèrè lọ́wọ́ wọn pé kí náà ń gbé sórí tí wọ́n fi ń doyin. Ẹ lọ bí wọ́n pé kí náà ń gbé sórí tí wọ́n fi ń doyin. Kí ló dé tó lè ní kọ́kọ́ lọ sí strippers club kó lọ fọmú? Ẹbẹ máa sanwó ni. Kí ló tó lè fọkọ ẹ lọ sí strippers club kó lọ fọmú ṣeré, kó lọ fi fùrọ̀ ṣeré, kó lọ fún ní lap dance? Kí ló bá ti ń bẹ̀? Kó fún kó jókòó, kó fún ní lap dance, kẹ́ gba room kan síbẹ̀. Wọ́n bá ti bẹ́ẹ̀ fún okó ẹ̀ tó ti bá ẹ fà dáadáa, tó fún ní lap dance, tó fọmú ṣeré, ṣe gbogbo ẹ̀ ṣeré, tó dẹ̀ tó di tó ń kọwọ́ bọnú òbò, ó dẹ̀ gbéra yín dìde sórí. Tó bá máa dú ẹ níjọ́ yẹn, á dú ẹ bí ìgbà tí òdòbò rí ni. Àwọn crazy things, àwọn crazy things. Or better still, kẹ́ má jọ gbé. Kò sí bí ẹ ṣe lè jọ gbé tí sexual life yóò ní ní problem. Kò sí, kò sí. Tẹ́ bá kó marriage bíi 20 sílẹ̀, wọ́n ń go through nǹkan tí mò ń sọ yìí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè jọ gbé tó fẹ́ have ọkọ ẹ to you alone tí sexual life yóò ní ní problem, tí marriage ẹ ò ní ní problem. Kò sí bó ṣe fẹ́ ṣe pé you want to have him to yourself, ó fẹ́ máa ṣe, ó fẹ́ máa ṣe kíní kan ìjọ fẹ́ jọ gbé, sexual life yín á ní problem, marriage á ní problem, torí ọkùnrin á máa kọra fún ẹ. Kò sí wo kó jẹ́ pé ọmọ lé ní ẹ̀, òun ló disvirgin ẹ, virginity disvirgin, virgin, I mean, òun ló deflower ẹ. Wọ́n break virginity kò ju 3 months lọ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè jọ gbé tẹ̀ ní ní problem. Kò sí. Àfi tó ọmọ máa pretend fún ẹni, á máa pretend fún ẹni. Àfi tẹ́ ẹ̀ bá jọ gbé, tó ní kálukú ń gbé lọ́tọ̀ọ̀tọ̀. Ṣó mọ̀ pé ẹ jọ gbé yẹn, ìka ó lè ṣe nǹkan tó wù. Ìwọ ló máa protect ara ẹ, torí gbogbo ìgbà tó bá ti wá sọ́dọ̀ ẹ ló máa fìfẹ́ wọ̀n sí ẹ because ó wà happy. Àwọn ọkùnrin tẹ́ ẹ̀ bá mọ̀, nígbà míì nínú marriage, ó máa ń dàbẹ̀ ní pé ẹ̀ ń ga. Obìnrin tó bá ti ń ṣe báyìí fọkùnrin jù, ó máa jẹ́ kí ọkùnrin regret pé òun settle. Ọlọ́run, obìnrin tó bá ti ń gag ọkùnrin jù, obìnrin tó bá ti ń ṣọ́ ọkùnrin jù, obìnrin tó bá ti sọ pé ha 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 fọkùnrin jù, gbogbo ọjọ́ ayé lọkùnrin yẹn máa regret pé òun settle. Wàhálà dẹ̀ máa ṣẹlẹ̀. And the more you do that, the more you push him outside. The more you do that, the more you push him outside. Tó bá ń gé lọ́wọ́, á máa bọ̀rùka. Gbogbo nǹkan tó dẹ̀ máa ṣe á máa disappoint ẹ. Gbogbo àwọn tó máa lọ máa dó, o ò ní believe ojú ẹ. Wàá dẹ̀ fi pé you are the queen. Kí lọkọ ẹ tún wá? Àmọ́ bó ṣe jẹ́ queen yẹn, tí gbogbo palapala òbò ẹ tó funfun, ọkùnrin fẹ́ dó ẹni tẹ́ pé tó bá fẹ́ òbò sílẹ̀ báyìí, gbogbo ìtọ̀ ẹ máa jóná. Ìtọ̀ jíjóná yẹn, ó lè jẹ́ yẹn gangan ló máa interest ẹ̀. Bá ṣe sọ pé òbò òórùn, òbò òórùn, àwọn ọkùnrin kan gbádùn òórùn òbò. Òórùn òbò fáwọn ọkùnrin kan máa ń jẹ́ kókó wọn lè sí ni. Mo ṣe sọ pé one man's food is another man's poison. Bí wọ́n ṣe fi pé ó da ọmú ẹ̀ tóbi, ọkùnrin fẹ́ ó fẹ́ try ẹni tí wọ́n ti fi cancer gé ọmú ẹ̀ kan. Ó like láti dó ọlọ́mú kan. Ọmú tiẹ̀ méjèèjì pé, ṣùgbọ́n ó fẹ́ try ọlọ́mú kan. Ìyẹn tún kọ́. Ọmú ẹ̀ méjèèjì pé, ṣùgbọ́n ó fẹ́ try, ó fẹ́ mú tójú ẹ̀ kúrò lọ́lọ́mú kan. Tó bá wá rí ọlọ́mú kan tó fẹ́ dó, kó wá ní ìwọ olórùka mẹ́ta, kò wá ní dó ọlọ́mú kan yẹn, marriage yẹn máa finish. The more you gag him, the more tó bá ṣọ, the more tó máa ní ìnira nínú marriage. The more tó bá ṣọ, tó bá tọkùnrin bá ti ní plan láti lọ dó òbò ọmọ tó ti ń lé káàkiri, tó mọ̀ pé òun ń lọ níjọ́ Sunday, mo ti sọ́rí, tó dẹ̀ mọ̀ pé oní wàhálà ni ẹ́, á ti wàhálà yẹn bọ̀lẹ̀, á ti bẹ̀rẹ̀ sí ní fa wàhálà yẹn láti jọ Wednesday, débi pé nígbà tó bá máa fi di Sunday, ẹ ti máa yòdì nínú ilé. Á ti ní cause láti mú aṣọ ẹ̀ jáde. Ó ń bọ̀ wá settle ìjà yẹn níjọ́ Tuesday o. Òun náà ló máa wá bí ìjà yẹn ṣe máa settle níjọ́ Tuesday bọ̀, nítorí pé ó ń lọ, ó fẹ́ jáde, ó fẹ́ lọ sùn ta níjọ́ Sunday. Ó dẹ̀ ti mọ̀ pé ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́, pé o ò ní gbà wàhálà ni. Fúnra rẹ̀ ló máa dá wàhálà lẹ̀ látijọ́ Tuesday. Sunday ló sì ń lọ o. Wàhálà yẹn wá máa jẹ, kò ní jẹ́ kí wàhálà yẹn tán. Tó bá ṣe èrò ètò wípé kó tọ́ kí wàhálà yẹn tán, á máa ṣe nǹkan tó máa aggravate ẹ̀ sí, débi pé ẹ máa yan òdì. Á ní cause láti kúrò nílé, kò ní jóúnjẹ, á dẹ̀ máa rẹ́rìn.
A ṣe bẹ́ẹ̀, tó bá bọ̀tà máa ní tí n bá lu ọgbọ́n bẹ́ẹ̀ bá ba wèrè ní lady yẹn. Ìyàwó mi ya wèrè gan, ìyàwó mi ya wèrè gan. Ah, ó sọ lórí gan, ó wà intelligent. Mo láti wùwà wèrè, mo láti kì í bọlẹ̀ fún. Tí n bá ṣe bẹ́ẹ̀, kò ní ó máa jẹ́ kí n miss òbò yẹn, òbò tó ti look forward láti dó. Ta ni ẹ́? Ó máa ti wèrè bọlẹ̀ látijọ́ Tuesday, tó bá máa fi di alẹ́ Friday, máa ti bẹ̀rẹ̀ òdì. Ẹ ní sọ̀rọ̀ mọ́nulé. Tó bá fẹ́ bá sọ̀rọ̀, kò ní fi àyè yẹn lẹ̀. Tó bá máa fi di alẹ́ Sunday, tó bá lọ báyìí, kò ní wálé, kò ní gbé kọ́. Á dẹ̀ máa bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, kò wá ní gbé kọ́ tiẹ̀ until àárọ̀ Monday. Ó ti dóbò yẹn, ó ti dóbò yẹn, ó ti dé, ó ti mú nǹkan tó fẹ́ mú. Àárọ̀ Monday ló máa gbé call ẹ. Àárọ̀ Monday yẹn, bí ò ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tẹ́lẹ̀, á bẹ̀rẹ̀ sí wá rí pé ó máa dẹwọ́ fún ẹ, ohùn ẹ máa wọ̀n. Nígbà yẹn ló máa ní, mo ní láti kúrò nílé fún ẹ náà, ìgbà tí wàhálà tó ń ṣe ti pọ̀ jù. Ẹ kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ̀wọ̀n ọmọbìnrin? Ó ti ń fún mi ní wàhálà jù. Ó ti lọ dóbò tó fẹ́ dó o, ó ti satisfy ara ẹ o. Bàbá máa ní, bàbá alágbájá, ṣé yẹn wá ní kẹ́ kúrò ńlé ni? Ah, mo láti kúrò ńlé, mi ìfẹ́ wàhálà ni. Ṣé kí wàá máa na obìnrin ni? Ó ti dóbò tó ti fẹ́ wálé, ó ti fẹ́ wálé. Bàbá máa gbọ́, bàbá alágbájá, ah, mo láti kúrò ńlé, ṣé kí wàá máa na obìnrin ni? Bí ó ṣe dẹ́lẹ̀ fún ẹ tẹ́lẹ̀, ó ti dẹ́lẹ̀ fún ẹ níjọ́ Monday, láàárọ̀ Monday, tó ló ti fẹ́ padà wálé, ó ti dóbò tó fẹ́ dó tán. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, bó ṣe máa máa treat yín nìyẹn ńgbà tẹ́ bá ti múlé ayé le jù. Á wá wálé ní àárọ̀ Tuesday. Ṣòro àárọ̀ Tuesday tó wálé yẹn, òbò tó ti dó níjọ́ Sunday yẹn, ó máa sustain ẹ̀ títí di another 2 weeks. Kò ní bẹ́ẹ̀ jà. Ó lè ra gift fún ẹ gan pé ó ti tán. Ìjọ tó bá tún ti rí òbò míì, á tún máa ronú nǹkan tó máa ṣe. Ó lè dàbí ọgbọ́n gan kó láwọn ń lọ sí training, òun lọ sí training tó ló ti rí pé òun ti lo ìjà ní time yẹn, má jẹ́ kóun tún lo ìjà kíjà má bàa pọ̀ jù. Á láwọn ń lọ sí training. O ò dẹ̀ lè ní kó má lọ sí training níbi iṣẹ́, o ò lè sọ bẹ́ẹ̀. Ó lè fẹ́ lọ níjọ́ Sunday, kó organize kí wọ́n pè láti ọ́fíìsì níjọ́ Wednesday. Àwa mọ̀ọ́mọ̀, ó ti plan, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín irọ́ lẹ fẹ́. Àwa mọ̀ọ́mọ̀ gbé fóònù yẹn sí speaker. Wọ́n máa sọ pé, "Mr. Alágbájá, you have to attend the meeting." Wọ́n máa gbọ́, "But how am I supposed to do this? Nǹkan tí mi ò gbọ́ tẹ́lẹ̀ sà, mi kò lè dé sí mi sọ fáwọn family mi, mi tiẹ̀ tí wo oúnjẹ tó máa ṣe ẹ kíníkan kíníkan." Wọ́n máa gbọ́, ṣé family ò mọ̀ pé òun ṣiṣẹ́ ni? Your family should understand wípé anytime wọ́n lè pè é fún iṣẹ́ náà. Ó gbé fún speaker kó máa gbọ́ ni o. Ìjọ́ wo ni mo wá fẹ́ lọ báyìí, ọ̀gá? A máa gbọ́, "You have to go on Friday and you have to go on Thursday. The meeting is on Friday morning. You go on Thursday and finish Friday evening. So at least tó bá máa ní pé kíní kan, by Sunday night you should be back to resume on Monday. Or pátápátá wàá dé láàárọ̀ Monday." Òbò tó fẹ́ dó, ọjọ́ Sunday ni. Ìjọ Sunday ló fẹ́ dóbò. Á dẹ̀ ti plan, ó máa jáde kúrò lé látijọ́ Friday. Ó lè jẹ́ pé àtijọ́ Friday yẹn náà ti máa camp ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ á dẹ̀ lọ camp ọmọ, kò ní wálé, kò ní wálé. Àárọ̀ ọjọ́ Monday ló máa wálé. Bó bá ṣe ń dé bá wọn bí ẹrẹ ìyàwó lé kó má ṣoúnjẹ fún ṣe bí o gbọ́, wàá máa gbọ́, "Ah, I trust my husband." Tó máa pè lọ́fíìsì báyìí, ó máa gbé sí speaker ní ọ́fíìsì kan náà ti pè wọ́n, plan ẹ̀ ni o. Ó máa gbé sí speaker ní tí wọ́n máa gbọ́ báyìí, "I trust my òbò ló lọ dó o," torí pé ọ̀dẹ̀ ni, torí ọ̀dẹ̀ ni ẹ́, wo ò fẹ́ gbọ́, o máa máa gáàgẹ̀ kiri ni. Bó dẹ̀ ṣe máa máa ṣe títí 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 nìyẹn. Ìjọ tó o máa wá ní shock of your life, níjọ́ tó bá gbọ́ pé ó fúnyàn lóyún, tó bá gbọ́ pé ó fúnyàn lóyún, ìjọ yẹn ló máa ní shock of your life. So ọkùnrin náà mọ̀, tí ò bá ti fẹ́ kí ayé okó òun tètè bàjẹ́, ó ń láti energize okó ẹ̀, àbí kẹ́ má jọ gbé pọ̀, kó lè máa freak ẹ̀ all the time. Bọ̀ pé ẹjọ́ ń gbé pọ̀, tí anxiety ò bá ti sí láàrin yín mọ́, tí sensitivity yẹn ò sí láàrin yín mọ́, tí that kìíní ò sí láàrin yín mọ́, pé ọ̀pọ̀lọpọ̀ yín, mélòó lẹ lè pe ọkọ yín pé kó níbo lẹ wà, kó béèrè lọ́wọ́ yín pé kí lẹ fẹ́? Èmi ń ṣe o, I do it. Kó béèrè pé kí lẹ fẹ́, kẹ́ ní mo fẹ́ dóko. Mélòó nínú yín ló lè ṣe bẹ́ẹ̀? Mélòó ní lẹ ní boldness, lẹ wà bold láti sọ fọ́kọ pé mo fẹ́ dóko? Tẹ bá dẹ̀ sọ jáde, it goes a long way lára ọkùnrin láti sọ jáde fún ọkùnrin pé, lágbájá, kí ló fẹ́? Mo fẹ́ dóko.
Àìtí ìdó ẹ lásán, okó ọkùnrin yẹn á dẹ̀ ti máa le sílẹ̀. Ẹ jẹ́ n ṣí call. The number to call is +44 7404851234. Ẹ̀yin ọkùnrin lẹni ṣó yìí, ọ̀rọ̀ onísìsanra yẹn dẹ̀ mo fẹ́ jẹ́ ká jọ sọ àti gbogbo nǹkan tí mo sọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí lẹ̀ lọ́wọ́ àwọn ìyàwó yín. Ẹ gbà mí lẹ̀ lọ́wọ́ àwọn ìyàwó yín. Ẹ gbà mí lẹ̀ lọ́wọ́ àwọn. The number to call is +44 7404851234. So tó o bá ti sanra, tí ọkọ ẹ bá ti ń sọ fún ẹ wípé lọ reduce, lọ reduce, go and work on your weight, o ti ń sanra jù, lọ wá nǹkan ṣe sí, torí pé ìnira ló jẹ́ fún ọkùnrin tó bá sanra láti máa dó obìnrin tó sanra. Bàbá ńlá ìnira ni. Okó ẹ ò rìnrìn àjò kankan, okó ẹ ò débì kankan, ó better kó tẹ̀ má dóbò yẹn rárá. So irú ọkùnrin yẹn tó bá dàdà bọ́ síta, tó lọ rí ẹni tó yẹ pé ẹ ẹ ó dó kò tóbi púpọ̀ tó lọ do, ó máa gbàgbé òbò ẹ sílé ni. So ó ní láti lọ work on your weight. Tó bá mọ̀ pé ó ti sanra, tó dẹ̀ mọ̀ pé ó lọ́kọ tó sanra, even tó bá sanra dé stage kan tó kọ ẹ tínrín gan, you have to go and work on your weight, torí kò tiẹ̀ ń ṣe sight tó dáa kọkùnrin máa dóbò kí gbogbo ikùn ẹ̀, kí gbogbo ikùn obìnrin máa ṣe pátápátá, ọyàn yẹn á máa ṣe pa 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 pa, gbogbo ikùn tó bá fẹ́ doyin láti fùrọ̀ fùrọ̀ ibi abẹ́ ẹkùn á máa wá máa gbá yín níbi ọmú, á máa gbá ibi ọmú. Ariwo tó yẹ kọkùnrin máa gbọ́, ariwo fùrọ̀ tó ń dó lọ́wọ́, ariwo òbò tó ń dó lọ́wọ́, kò ní gbọ́. Igbe ariwo ikùn yín tó ń slap pa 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 ló máa máa gbọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. The number to call is +44 7404851234. Ẹgbẹ́ ọkùnrin ni mo fẹ́ kó pè sí show yìí jù, but mi ní pé ẹ mọ̀ pé mi ò mind pé kéèyàn má ṣe show fún mi. Just know that, because the more you do show for me, the more tó ń pò kìkì mi. Mo ti sọ fún yín pé téèyàn 10 bá wo show ẹ, márùn-ún á fẹ́ lọ wá page mi. Mo dẹ̀ ní wo ọ̀fẹ́ ó sure fún mi pa, tí márùn-ún bá visit page mi, mẹ́rin máa dúró. Márùn-ún bá visit page mi, mẹ́rin máa dúró lórí page mi, mẹ́rin máa dúró. Nínú mẹ́rin yẹn, wọ́n á tún lọ sọ fún àwọn ọ̀rẹ́ wọn méjì méjì. Nínú àwọn ọ̀rẹ́ wọn méjì méjì tó bá sọ fún, ẹyọ kọ̀ọ̀kan máa dúró. So nítorí ẹ̀ ní show táwọn èèyàn máa ń ṣe fún mi, ó máa ń pè mí. Tẹ mọ̀ pé téèyàn bá ní ká méjì lọ́wọ́, ó máa fi ṣe rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín máa ń rò pé fi ń ṣe mí, ṣùgbọ́n mo sọ fún yín lẹ́ni pé ẹ̀yin gangan tẹ́ ẹ̀ ń ṣe show fún mi, ẹ̀yin lẹ grow page mi. Wàláì, Ọlọ́run Olódùmarè ń gbọ́, ẹ̀yin lẹ grow page mi, because the more time tẹ bá ń ṣe show fún mi yẹn, time yẹn lèrò máa ń pọ̀ sí, ló máa ń pọ̀ jù lórí page mi. The number, check máa lọ ní tó bá máa bẹ̀rẹ̀ sí ní pè mí sọ, máa bombard mi. The number to call is +44 7404851234. Ẹ jọ ẹ Adédèjì, bá mi type number mi àbí Àtàndá, +44 7404851234. So mi ní kí wọn má ṣe show fún mi, but the truth must be told. I'm telling you the truth, nothing but the truth. Ọkùnrin, lára nǹkan tó tètè pa okó ọkùnrin jù láyé before age, òun ni kọkùnrin má ní varieties, òun ni kó má ní ọ̀nà láti energize okó ẹ̀. And energizing, pé kọkùnrin energize okó ẹ̀, kì í ṣe wípé dandan ni kó dóbò. Ó lè lọ síbi tó máa ti fọwọ́ tẹ òbò, tó máa fọwọ́ mọ́yàn, tó máa mu ọyàn, tó máa ṣeré, tó máa lap dance ẹ̀, tó máa fi gbẹ́mú sí lẹ́nu, tó máa fi orí òbò, tó máa fi jó nítan nǹkan kan bẹ́ẹ̀. Kí ọkùnrin má rí nǹkan kan, kó jẹ́ pé òdì òbò kan náà ló ń sùn tó ń jí mọ́, kò lè sí anxiety, kò sí bó ṣe lè pretty tó. Gbàgbé ń pa beauty, kò sí bó ṣe lè pretty, ó fẹ́ dóbò tó ugly. Torí ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ ní èmi, can you imagine ẹni tó kọ̀ mí lọ́ńdó? Báwo ni ká ṣe gbọ́? Kò tiẹ̀ tó bàtà ẹsẹ̀ mi, kò sí ìtó kan bò. Mo sọ fún yín pé kò sí ìtó kan okó nínú pé ò ní bàtà ẹsẹ̀ kan. Okó ló ní nǹkan tí Ọlọ́run ìfẹ́, okó ló nífẹ̀ẹ́ jù láyé. Àwọn nǹkan tẹ̀yìn ò lè gbé sẹ́nu, tó kó bá rí irú òbò yẹn, á wọlé. The number to call is +44 7404851234. Ẹ dẹ̀ bá mi type number yẹn. Ṣe bẹ́ẹ̀ yìí wo èèyàn wà online, kí ló dé tẹ̀ bá mi type ẹ̀?
+44 7404851234. Òun ló ń ṣe kinní jù láyé. Ẹni tó ní nóòtù yẹn ni mo fẹ́ pè yẹn. Àbí o, when Oko is hungry, he can chop any kinds of obo. Wàhálà. Yeah, that's my number. +44 7404851234. Let me pin it. Hello? I'm good, thank you, sir. I'm good.
I just want to know what's the topic for today.
What's the topic for today?
Yeah. Is it just a free mic?
Is it who is talking? Oh, this is a Yoruba program, sir. Can you imagine? What's the topic for today? Báwo lẹ ṣe fẹ́ contribute when you don't know the topic for today? Can you imagine? Mi ní pé ẹ wọ́n ti rò. Má rò. Mo ń bọ̀. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí oko yín ò ṣiṣẹ́ mọ́, gbogbo ẹ̀yin tí ẹ ní problem pẹ̀lú. Hello? Tí n bá block nọ́mbà yẹn sí, kí náà máa sọ? Mo ń bọ̀. Ẹ máa ń wind me up. Mi ò gbádùn tó yẹn, mo ń sọ fún yín yẹn. Ẹ máa ń wind me up. Èmi máa block woman yìí o lẹ́sẹ̀kẹsẹ̀, máa block ẹ̀. Mo sọ fún yín pé kẹ́ má máa bá mi ṣerú àwọn eré òfò bẹ́ẹ̀ yẹn. Mi ò ń platform, mi ò ṣe bẹ́ẹ̀. Stop calling me, kẹ́ máa call mi ṣeré. Ẹ má gbàgbé, fún gbogbo ẹ̀yin tí ẹ bá ní problem pẹ̀lú oko yín, tí ẹ bá ti dàgbà, bóyá tẹ́ ti wà, tẹ́ ti jẹ́ age tẹ́ pé oko yín ò ṣiṣẹ́ dáadáa mọ́, nǹkan tẹ́ máa rà lélẹ̀. Hello, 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 hello. Ń bọ̀. Ẹ má bínú, mo block ẹ ni o. Láti iléeṣẹ́ Yemkem International, gbogbo ilẹ̀ mọ́ Dr. Akíntúndé Ayẹni, ń tẹ́ máa lò fún oko yín tí ò bá ṣiṣẹ́ leléyìí. Ẹ pè nọ́mbà wọn: 08066666359, 08066666359 fún Titanic K2. Tẹ́ bá pè wọ́n, gbogbo ibikíbi tẹ́ bá wà all over the world, wọ́n máa sọ ibi tẹ́ ti máa rí kinní yìí rà. Anywhere tẹ́ bá wà ní gbogbo àgbáyé, tẹ́ bá ti pè wọ́n, wọ́n á sọ ibi tẹ́ máa ti rí rà. And the number to call me on is +44 7404851234. Gbogbo ẹ̀yin tẹ́ ti pè mi, mọ̀ bóyá ẹ̀ ń pè ṣeré ni o, bóyá ẹ̀ pè ṣeré o, gbogbo yín ni mo ti block. Ẹ mọ̀ pé.
Ẹ kálẹ́ o, Sister Yinka. Ẹ jọ̀ọ́, mo need advice kékeré lọ́dọ̀ yín ni. Ohun kan kan ló ṣẹlẹ̀ sí mi ní ìjẹta sí èní. Mo ní ẹnìkan tí mò ń befriend. So a dẹ̀ ń prepare gan láti ẹ̀ ti pé ká fẹ́ra wá sílé ni. But ó ti bí ọmọ fún ọkùnrin kan, ṣùgbọ́n ó ti accept láti jẹ́ kó fẹ́ mi. But nǹkan kan ni pé the first time tí èmi ó bá ní àjọṣepọ̀ ní ìjọ Friday tó kọjá yìí. So bó ṣe á di àná, mo rí tẹ́tí pé mo rí sign of gonorrhea. Kì í ṣe pé bóyá pé ó ṣe bí inú oko ra ń ta mí tí ń ṣe. But bó ṣe á di alẹ́ òní Sunday yìí, mo kàn rí pé Symptom ẹ̀ kàn jáde wá ni. Ah. So, and I made a mistake. The mistake I made is that I just send it to her and I say, tó yẹ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ó náà lè sọ pé òun ò sí báyìí lẹ́yìn ẹni tó ń fẹ́. But èmi ni it's about 2 months mo ti gorí obìnrin kan yìí. So wọ́n á sọ fún mi pé kó tó di pé yóò hàn lára ọkùnrin, ó máa lo 2 weeks. Irọ́ dẹ̀ ni. So ìyẹn ni mo fẹ́ kẹ́ advice me on medical advice.
Irọ́ o, ẹ jẹ́ bá mi advice onítọ̀hún. Tó bá báwo ló ṣe mọ̀ pé gonorrhea ni? Ó lè jẹ́ infection, ó lè jẹ́ toilet infection. Lady yẹn gan lè ní toilet infection kó má mọ̀. Báwo ló ṣe mọ̀ pé gonorrhea ni? Báwo ló ṣe lè establish pé gonorrhea ni? Lady yẹn lè mọ̀, lady yẹn lè sọ pé ó lè jẹ́ toilet infection ní lady yẹn ní tó dẹ̀ kó lára ẹ̀. Òun gangan fúnra rẹ̀ lè ní toilet infection. Tó bá dẹ̀ jẹ́ pé gonorrhea ni, ó lè ti wà lára obìnrin yẹn for a very long time kó má mọ̀ pé ó wà lára òun, because kò kí ń tètè mọ̀ lára, kò ń tètè yọ lára obìnrin, ọkùnrin ló máa ń tètè mọ̀. So ó lè ti wà lára obìnrin yẹn kó yẹ pé ńgbà tó sì ń dó ọkọ ẹ̀, ọkọ tó bímọ fún ló ti wà lára ẹ̀ tí ò mọ̀, tó dẹ̀ pé ńgbà tó kọ̀ wá dó ilé, ó lọ kó lára ẹ̀. Kò wá mí wípé bí obìnrin yẹn lọ sùn níta, kò mí pé bóyá obìnrin yẹn lọ kó níta ni ó ṣe kó lára ẹ̀. So it's something that pé àwọn méjèèjì jẹ́ ẹ lè jọ jìjọ lọ treat, ẹ lè jọ treat ẹ, but o ò lè point fingers at the woman because o ò mọ̀, o ò lè establish pé gonorrhea ni. Tó bá dé establish pé gonorrhea ni, o ò lè sọ pé bóyá nísìnyí ló ti wà lára obìnrin yẹn. Ó lè ti wà lára obìnrin yẹn kó tó di pé ẹ ti ẹ̀ dóra yín ẹjọ́ wá, kó jẹ́ pé Ọlọ́run kò fẹ́ lò ẹ́ láti jẹ́ káṣírí ẹ̀ tó kóbìnrin yẹn náà lè look after ara ẹ̀ ni. That is if tí wọ́n bá wà sure pé kò ń ṣe. Ń bọ̀. Gbogbo ẹ̀yin obìnrin tẹ máa ń sọ̀rọ̀ infection, ẹ máa ń sọ̀rọ̀ infection. Reason tèmi ò ṣe kí n sọ fáwọn obìnrin ọkùnrin nípa condom ni wípé ẹ lè nífẹ̀ẹ́ àwọn ọkùnrin yìí jura wọn lọ. And ẹ má gbàgbé pé àwọn ọkùnrin yìí ti ń dóbò kan tó meet yín, ṣẹ́yìn nìyá wọn ni. Wọ́n ti ń dóbò kan tó meet yín, ẹ̀yin kọ́ lẹ́sẹ̀ máa sọ fún wọn pé báyìí náà ṣe máa look after ara wọn. Àǹtá ló sọ wípé wọn ò lè kó infection gan lára tẹ̀yìn gan tẹ̀jẹ́ ìyàwó lé. Ẹ̀yin kọ́ lè máa sọ fọ́kùnrin wípé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ iná ni you go and bring infection. Ọkùnrin tó bá ti lè lọ kó infection wá fún ìyàwó ẹ̀ ní kò orí ẹ̀ ti burú, bóyá illiterate ni, because wọ́n ti ń ṣe kinní kó tó meet yín. So ẹ̀yin kọ́ lè máa sọ fún wọn pé ìtọ́ máa lò léléyìí o, ìtọ́ ní lò lélẹ̀. Ẹ̀yin kọ́ lè máa sọ fún wọn, ẹ̀yin kọ́ lè máa sọ fún wọn. So torí ẹ̀ lèmi ò ṣe kí n, if you need to talk to me, you have to pay me. Torí ẹ̀ lèmi ò ṣe kí n sọ̀rọ̀ lórí pé infection or no infection. Ẹ̀yin kọ́ lè máa sọ fún ọkùnrin wípé ẹ ẹ ẹ ó láti protect ara ẹ̀. Ọkùnrin tó even pé kó má níyàwó gan, ọkùnrin tó bá mọ̀ pé òun nífẹ̀ẹ́ ara òun, òun nífẹ̀ẹ́ ẹ̀mí òun, ó máa protect ara ẹ̀. Kò dìgbà tó bá níyàwó, kò dìgbà tó bá protect ara ẹ̀ nítorí ìyàwó. And àwọn ọkùnrin yóò kì í ṣe ọmọdé. Ọkùnrin tí kò kì í ṣe virgin tó ti ń dó oríṣiríṣi òbò tẹ́lẹ̀ kó tó decide pé bóyá kẹ́ ẹ fẹ́ sílé, ẹ̀yin lẹ máa ṣe máa sọ fún tí ò bá protect ara ẹ̀, that means pé kò ever protect ara ẹ̀ kó tẹ̀ tó níyàwó gan, kò ever protect ara ẹ̀ rí. Kì í ṣe pé bóyá ìgbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ ló ṣe máa ní pé òun lọ ní òun fẹ́ lọ máa protect ara òun o nítorí pé òun níyàwó. Tẹ́ bá pẹ́ yìí lẹ ṣẹ̀ṣẹ̀ sọ fún, that means pé Ọlọ́run gan ló ti ń yọ ni ò tí ì jẹ́ kó fi kúkú òjijì tẹ́lẹ̀. Ẹ má gbàgbé Titanic K2 látọ̀dọ̀ Dr. Akíntúndé Ayẹni. Àwọn tó ti lò ó, wọ́n ti jẹ́rìí sí agbára ẹ̀. Èmi ò ta o, kò sí lọ́wọ́ mi, but gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ pè nọ́mbà yìí: 0806666 36359, 08066666359. Ẹ má dẹ̀ gbàgbé ilẹ̀ Danabit fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra 1 acre. Mo mọ̀ kọ́ máa fún yín ní discount. Ó yẹ kí wọ́n lè fún yín ní another discount. Ẹ má jẹ́ kí n sọ pé mo mọ̀. Ó yẹ kí wọ́n lè fún yín ní another discount apart from èyí tí wọ́n ti ń tà, because ó ti wà discounted already. So ó yẹ kí wọ́n lè fún yín ní another discount.
Iye tó máa wá fún yín kò yé mi fún ẹ̀yin tẹ́ ń bí mi, but for now it's still 2.5 million. Ẹ̀pẹ́ K2, Ẹ̀pẹ́ phase two. Wọ́n dẹ̀ ti sọ tó bá ti di 4.5 million, èmi ò ní lè dá sí mọ́ kí n má bàa di àgbàyà. Àbúrò ní Danabit jẹ́ sí mi. Èmi náà dẹ̀ fẹ́ kí àbúrò mi gbé nǹkan rẹ̀ ṣe. Mo dẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe, mo mọ bọ́n ṣe gbé owó yẹn sílẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá sì fẹ́ rà, ẹ kàn sí mi lórí +44 7404851234. Ẹ má gbàgbé o. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí after this show, torí mo mọ̀ pé gbogbo yín máa bombard ẹ̀ kíní mi after show ni. Ẹ má pè mí after the show. No, mi ì gbé call kankan mọ́ o, mi ì gbé. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Màá tún mú another topic wá fún yín fún ta ti ṣe tẹ́lẹ̀. Mi kì í ọ̀rọ̀ okó àtòbọ̀, ọ̀rọ̀ okó àtòbọ̀. Mo máa ń busy ní iṣẹ́. Mo níṣẹ́. Irú àárọ̀ yìí ni mo dé láti night. Mo sùn bí ẹni tí wọ́n gbá ní nǹkan ní. Otherwise, ẹ bá ti rí pé màá ti ṣe show láàárọ̀ yìí, but mo lọ overnight, mo dé láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Hello.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà o.
Àti Canada ni mo ti ń pè.
Ok, kí lẹ fẹ́ sà?
Hello.
Hello, mo ń gbọ́ yín sà.
Ẹ mo ní ìdí òbò coded ní Toronto, Canada.
Mi ò tiẹ̀ tí ì ṣe coded ní lórí show yìí, mo ń ṣe live lọ́wọ́.
Sorry.
Gbogbo ẹ̀yin tí ẹ wà nínú group mi àti ẹ̀yin tí mi ò tí ì dá lò, ẹ jẹ́ kí internet mi dé. I'll definitely get back to you. It's going to come on the 19th of this month because internet mo ń lò sí is my phone internet, so mo kàn share hotspot mi ni, and I don't want to continue to do that. Ẹ jẹ́ kó dé, ẹ má worry, a máa resume matchmaking wa ní gbẹrẹwu àbí pẹrẹfu. Ẹ má dẹ̀ gbàgbé o, ẹ kú ojú náà àdúrà ìyá rere, ẹ dẹ̀ kú ojú náà birthday mi, á bá wa láyọ̀. Ẹ má gbàgbé oúnjẹ tí mo ní mo fẹ́ ṣe, strictly arúgbó ni o, 65 plus. Mi ò fún ẹni tó sì lápá lẹ́sẹ̀ bíi tèmi báyìí lóúnjẹ, arúgbó la fẹ́ fún. Ẹ ṣé, ó dàárọ̀.